Tá a bá pín májẹ̀mú tuntun sí mẹ́ta, ìdá méjì nínú mẹ́ta níbẹ̀ Pọ́ọ̀lù ló kọ. Ìyẹn ni wípé kò sí bí èèyàn ó ṣe kọ́ nípa Kristi tí ò ní kọ́ nípa Pọ́ọ̀lù, nítorí pé òun ló kọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ nípa Kristi. Ṣé àwọn pé Kristi gan ò kọ̀wé?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Olúwa ẹ ṣí wa ní ojú ẹ̀mí. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó rinlẹ̀ lọ́kàn wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kó yí ayé wa padà, kó fún wa ní okun láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín àti láti rìn nínú ọ̀nà yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a fi tì ní oṣù kínní, nítorí pé mo sọ fún wa wípé ní ọjọ́ 7 tó parí oṣù kọ̀ọ̀kan ni a ó máa ṣe àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá, nínú oṣù tó kọjá, nínú àwọn ẹ̀kọ́ tí mo ṣe nínú ìwé Galatia yìí ní oṣù tó kọjá, ara nǹkan tí mo fi hàn wá òun ni wípé ìwé Galatia ó jẹ́ ọ̀kan lára àwọn lẹ́tà tí Pọ́ọ̀lù kọ, ó sì jẹ́ ọ̀kan lára àwọn ìwé tó jẹ́ wípé a máa ń gbà wá níyànjú gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti kà dáadáa, pàápàá jùlọ tó bá jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ mú kíka Bíbélì wa tàbí ṣíṣe àṣàrò náà Ọlọ́run tá a ṣẹ̀ṣẹ̀ mú lọ́kùnkúndùn, tó jẹ́ wípé a mú ní àfọwọ́ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fọwọ́ líle mú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ara ibi tó yẹ ká ti kọ́ ẹ̀kọ́ dáadáa òun ni ìwé Galatia. Kò ń ṣe ìwé Galatia nìkan, ìwé Galatia, ìwé Róòmù, ìwé Jòhánù náà ó wà ńbẹ̀, nítorí pé ìwé Jòhánù yóò jẹ́ ká mọ̀ nípa Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àtọ̀run wá. Yóò jẹ́ ká mọ̀ nípa ẹ̀, tí ò ní jẹ́ ká máa fojú èèyàn lásán wo Jésù Kristi. Ìwé Róòmù yóò kọ́ wa nípa ìgbàlà àti bí èèyàn ṣe ń di, bí èèyàn ṣe ń gba ìdáláre nípa ìgbàgbọ́ níwájú Ọlọ́run. Ìwé Galatia yóò jẹ́ ká mọ̀ nípa ìhà tó yẹ ká kọ sí òfin, ìyẹn ni òfin Mósè tí a bá ń ka Bíbélì wa. Nítorí náà àwọn ìwé mẹ́ta yẹn wà lára àwọn, kò ń sí àwọn nìkan, ṣùgbọ́n ó wà lára ibi téèyàn ti máa ń bẹ̀rẹ̀ téèyàn bá ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé à ń farabalẹ̀ láti ṣàlàyé ìwé Galatia yìí dáadáa. Ara nǹkan tí a sì ti sọ ká tó dé báyìí òun ni wípé tá a bá fẹ́ ka ìwé kan, nítorí pé ìwé yìí lẹ́tà ni, ẹ má sì gbàgbé wípé ẹni tó ń kọ lẹ́tà ó lè má ní wa lọ́kàn páwa gan ó kà, wípé àwọn kan wà lọ́jọ́ iwájú tí wọ́n ó kà. Nítorí náà, ṣùgbọ́n nípa ìṣípayá ẹ̀mí Ọlọ́run ló fi kọ́. Ìyẹn wá fún wa ní ojúṣe gẹ́gẹ́ bí ẹni tó ń kà á ní ìsìn láti béèrè àwọn ìbéèrè tó jẹ́ wípé àwọn tó kọ sígbà yẹn ò ní nílò láti béèrè. Ìyẹn ni wípé ṣẹ̀wọ̀n pé àwọn tó kọ sígbà yẹn, ìgbà kan náà, sáà kan náà ni gbogbo wọn gbé, àtẹni tó kọ lẹ́tà sí wọn, àtẹni tí wọ́n kọ sí, agbègbè kan náà ni gbogbo wọn wà. Àti wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn tó jẹ́ pé ó ti dìtàn ní ìsìn, ojú wọn ló ṣe ń ṣẹlẹ̀. Nítorí náà àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tí wọ́n jọ mọ̀ láàrin ara wọn, tó sì jẹ́ wípé tí wọ́n bá ń kọ lẹ́tà síra wọn, yóò ráàyè yé wọn ju bó ṣe lè yé àwa tó jẹ́ pé à ń gbé ayé ní ìsìn lọ, pàápàá jùlọ àwa tó tiẹ̀ jẹ́ wípé àti ẹ̀ gbé agbègbè tó jẹ́ wípé àwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀. Nítorí náà àwọn ìbéèrè tá a béèrè, àwọn ìtọpinpin tá a ṣe yóò ju ti àwọn yẹn lọ. Ara ìbéèrè tá a sì béèrè òun náà ni wípé ta ló kọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara wa wípé ta ló kọ lẹ́tà tá à ń kà yìí tàbí ìwé tá à ń kà yìí nínú Bíbélì kó tó lè yé wa dáadáa. Nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé ìṣẹ̀lẹ̀ ó ṣe pàtàkì. Ìṣẹ̀lẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní context. Ìyẹn ni wípé kí ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Ara ìṣẹ̀lẹ̀ tá a bá sọ pé context, ara ìṣẹ̀lẹ̀ òun náà ni wípé ta ló kọ, ipò wo lẹni yẹn wà nígbà yẹn nígbà tó ń kọ́, àti kí ni Àwọn àmúyẹ tá a fi lè ṣàpèjúwe irú ẹni bẹ́ẹ̀, kí ni àwọn ìmọ̀, kí ni ìpìlẹ̀ ẹni yẹn? Nítorí pé àwọn ìdáhùn sí àwọn ìbéèrè yẹn ni ó ràn wá lọ́wọ́ láti lè fi ìtumọ̀ sí àwọn gbólóhùn tá à ń kà nínú nǹkan tí ẹni yẹn kọ, àti wípé àwọn tó kọ sí náà, á béèrè pé àwọn wo ló kọ sí, ipò wo làwọn yẹn náà wà, àti pé irú èèyàn wo ni wọ́n jẹ́, pàápàá jùlọ tá a bá tiẹ̀ dé inú májẹ̀mú tuntun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nítorí pé àwọn nǹkan tá à ń kà nínú Bíbélì nílé àwọn Júù ló ti ṣẹlẹ̀, nílẹ̀ wọn sì lélẹ́yìí, pàápàá jùlọ láyé ìgbà yẹn. Ara nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n máa ń fìyàtọ̀ sáàrin ìkọlà àti aláìkọlà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹlòmíràn wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ti fi ìwé ránṣẹ́ sí mi, jẹ́ pé wọ́n ti gbọ́ ẹ̀kọ́ tí mo ti ṣe, tó jẹ́ pé wọ́n á fi ìwé ránṣẹ́ sí mi wípé kí ni ìtumọ̀ ìkọlà, báwo ni wọ́n ṣe ń kọlà yẹn, kí ni ìtumọ̀ aláìkọlà, nítorí pé àwọn nǹkan yẹn kò ń ṣe ìṣẹ̀lẹ̀ tó wà ní àyíká wa tàbí láyé ìgbà táwa ń gbé ní ìsìn. Ṣùgbọ́n láyé ìgbà tí wọ́n kọ àwọn nǹkan tá à ń kà nínú Bíbélì, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn nìyẹn. Nítorí náà ó ṣe pàtàkì ká ní òye nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn, ká má bàa ṣe àṣìtúmọ̀ àwọn gbólóhùn tá a bá rí ńbẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àṣìtúmọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì lónìí ó ní í ṣe pẹ̀lú wípé àwọn èèyàn ò béèrè lọ́wọ́ ara wọn àwọn ìbéèrè tá a sọ yìí, kí wọ́n sì gbìyànjú láti dáhùn àwọn ìbéèrè yẹn kí wọ́n tó máa ka àwọn ìwé yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi dàbí ìyá wípé bóyá ìwé Galatia la fẹ́ ṣàlàyé, ṣùgbọ́n àti ìwọ̀nú ẹ̀ lọ gan-an nínú oṣù kìíní. Oṣù kejì náà, a ó sì máa ṣe àgbékalẹ̀ àwọn nǹkan tí ó ràn wá lọ́wọ́ láti ní òye àwọn nǹkan tá a máa kà nínú ẹ̀ náà nìyẹn. Nítorí pé ṣé tá a bá ti ṣe àgbékalẹ̀ àwọn nǹkan yẹn, tàwa tá a bá ń tẹ̀lé ẹ̀kọ́ yìí, àwọn yóò bẹ̀rẹ̀ sí yé wa dáadáa nígbà tá a bá wọnú ẹ̀ lọ gangan dáadáa. Nǹkan tí wọ́n ń sọ yóò yé wa dáadáa nítorí pé a ti ṣàgbékalẹ̀ àwọn ìpìlẹ̀ tó yẹ ká fi lélẹ̀ nínú ẹ̀kọ́ náà. Nítorí náà, àwọn nǹkan kan wà tí mo bá wa sọ nípa Pọ́ọ̀lù ẹni tó kọ ìwé yìí ní oṣù kìíní. Àṣẹ wọ̀nyí pé mo sọ nípa àwọn àpọ́stélì, àwa tá a bá rántí àpọ́stélì, ẹni tí ò bá gbọ́ ẹ̀kọ́ yẹn nígbà yẹn, mo rọ̀ wá ká lọ sórí YouTube. Àwọn tá a bá lọ sórí YouTube, ẹ ó rí àkórí ẹ̀kọ́ yẹn ńbẹ̀ tó sọ pé àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Àwọn ẹ̀kọ́ tá a ṣe, ẹ̀kọ́ bíi mẹ́fà la ṣe ní lábẹ́ rẹ̀ ní lóṣù kìíní ọdún 2023. Nítorí náà ẹ rí àwọn ẹ̀kọ́ yẹn níbẹ̀. Nítorí náà nínú àwọn ẹ̀kọ́ yẹn mo sọ nípa àwọn àpọ́stélì. Mo sọ wípé àwọn àpọ́stélì pín sí mẹ́ta. Mo ní pé àwọn àpọ́stélì kan wà tó jẹ́ pé Jésù Kristi, tó jẹ́ pé Jésù Olúwa wa ló yàn wọ́n, tí Jésù yàn. Mo sọ pé àwọn àpọ́stélì kan wà tó jẹ́ wípé nípa ìgbọ́wọ́lé àwọn tí Jésù yàn, ìyẹn ni àwọn ọmọlẹ́yìn Jésù Kristi tá à ń pè ní àpọ́stélì, ni a fi yàn wọ́n. Mo sọ pé àwọn ní ìsọ̀rí kejì àpọ́stélì. Mo wá sọ pé ìsọ̀rí kẹta àwọn àpọ́stélì, ó ní àwọn àpọ́stélì tó jẹ́ pé Paul sọ nípa ẹ̀ nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, nígbà tó ń sọ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́, àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi Olúwa wá fún ìjọ. Tó ó dárúkọ àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún. Ó dárúkọ àwọn àpọ́stélì, ó dárúkọ àwọn olùkọ́ni, ó dárúkọ àwọn olùṣọ́ àgùntàn, ó dárúkọ àwọn ajínrere tá à ń pè ní evangelist, ó sì dárúkọ àwọn wòlíì. Àwọn iṣẹ́ ìrere márùn-ún tí ó tọ́ka sí ní ẹlẹ́dẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n á pè wọ́n ní fivefold ministry. Nítorí náà a sọ wípé ìsọ̀rí kẹta tí àwọn àpọ́stólì tí wọ́n tún wà nìyẹn, pé àwọn àpọ́stólì tá a dárúkọ nínú tá a sọ nípa wọn wípé ní ayé òde òní náà, àwọn tó jẹ́ àwọn tán ní ìpè àpọ́stélì wípé lábẹ́ ìsọ̀rí yẹn ni wọ́n wà. Ṣùgbọ́n nǹkan kan wà nínú ẹ̀kọ́ yẹn, àṣìṣe kan wà tí mo ṣe. Nítorí náà mo kọ́kọ́ fẹ́ sọ nípa àṣìṣe tí mo ṣe nínú pínpín kìíní yẹn sí ìsọ̀rí àti ibi tí mo fi Pọ́ọ̀lù sí, pàápàá jùlọ ibi tí mo fi Pọ́ọ̀lù sí. Mo fẹ́ sọ nípa àṣìṣe, mo fẹ́ ṣe àtúnṣe lórí ìyẹn, ẹ foríjì mi. Ṣé mọ̀ pé ẹni tó bá gbọ́ ẹ̀kọ́ yẹn, ìsọ̀rí kejì ni mo fi Pọ́ọ̀lù sí. Mo sọ wípé mo sì sọ ìtumọ̀ ìdí ẹ̀. Ìdí ẹ̀ ò ní wípé torí pé Pọ́ọ̀lù ò rí Jésù Kristi lójú, kò rí Jésù Kristi lójú. Àwọn tó wà ní ìsọ̀rí kìíní yẹn, àwọn tó rí Jésù Kristi lójú korojú ni. Ṣé mọ̀ pé mo mú àwọn tó bá rántí ẹ̀kọ́ yẹn, mo mú wa lọ sí inú ìwé Ìṣe Àpọ́sítélì orí kìíní nígbà tí wọ́n fẹ́ yan ẹnìkan láti rọ́pò Júdásì. Ara àwọn àmúyẹ tí wọ́n gbé kalẹ̀, ara àwọn àmúyẹ tí wọ́n fi ṣàgbékalẹ̀ wípé ẹni tí ó bá jẹ́ àpọ́stélì, òun ni wípé ẹni yẹn gbọ́dọ̀ wà níbẹ̀ nígbà tí Jésù Kristi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn, ni pé nígbà tí Jòhánù onítẹ̀bọmi tó fi Jésù hàn Ísírẹ́lì gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run yàn, Ẹni àmì òróró yàn Ọlọ́run títí di ìgbà tí Jésù Kristi Olúwa kú tí a sì gbà sókè lẹ́yìn àjíǹde rẹ̀, wípé ẹni yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀, wípé láti lè jẹ́ ọ̀kan lára àwọn 12 yẹn, láti lè jẹ́ àpòstélì. Wípé nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó mo sọ wípé gbogbo àwọn tó wà ní ìsọ̀rí kìíní, àwọn tó jẹ́ pé wọ́n rí Jésù Kristi Olúwa wa lójúkorojú tí wọ́n ṣe wọléwọ̀de pẹ̀lú rẹ̀ nígbà tó wà ní ayé nípa ti ara, àwọn ni wọ́n wà ńbẹ̀. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé mi ò fi fi Pọ́ọ̀lù sí ìsọ̀rí kìíní, ṣùgbọ́n ìsọ̀rí kìíní ló yẹ kí Pọ́ọ̀lù wà. Ìsọ̀rí kìíní ló yẹ kí ẹni èèyàn kan ló pàkíyèsí mi sí. Ìgbà tí mo wá tún ṣàyẹ̀wò ẹ̀ dáadáa, mo rí pé ìsọ̀rí kìíní ló yẹ kí Pọ́ọ̀lù wà. Tẹ́ bá rántí, ara nǹkan tí mo tún sọ nípa ìsọ̀rí kejì àwọn àpọ́stélì, ó ní wípé àwọn tó jẹ́ wípé nípa àwọn àpọ́stélì Kristi, àwọn yẹn ní àwọn tí wọ́n wà ní ìsọ̀rí kìíní ni a fi yàn wọ́n. Ara nǹkan tí mo sọ nípa ìsọ̀rí kejì nìyẹn. Ṣùgbọ́n àkóńsá àwọn yẹn ló yan Pọ́ọ̀lù rárá. Lóòótọ́ lóòótọ́ Ọlọ́run lè bá wọn sọ̀rọ̀ láti lè fi ṣe láti lè jẹ́ kí àwọn èèyàn ṣe ìtẹ́wọ́gbà iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù, nítorí pé Pọ́ọ̀lù jẹ́ ẹni tó ń ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí náà àwọn nílò àwọn àpọ́stélì, ó nílò àwọn àpọ́stélì láti lè fi hàn fún àwọn èèyàn wípé ẹni tó ń ṣe inúnibíni tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí o, wípé ó ti wá di Kìrìsìtẹ́nì àti wípé àpọ́stélì ni. Nítorí pé nígbà yẹn nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé láti lè jẹ́ kí ẹ̀kọ́ ènìyàn, ẹ̀kọ́ ẹni tó bá ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó ṣe ìtẹ́wọ́gbà láàrin ìjọ Ọlọ́run, ẹni yẹn ó gbọ́dọ̀ jẹ́ àpọ́stélì, nítorí pé àwọn àpọ́stélì ni wọ́n ní ẹ̀tọ́ láti ṣe ìgbékalẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn àpọ́stélì láti bẹ̀rẹ̀ ìjọ ni wọn kò ń ṣe àwọn tó ń pe àwọn ní àpọ́stélì láyé òde òní, kò ń sáwọn yẹn ni mo ń sọ, nítorí pé ìwé mímọ́ a ti ṣe ìpàdé rẹ̀, a ti ṣe àkọtán ìwé mímọ́, nítorí náà a ò lè fi kún ìwé mímọ́ mọ́. Ṣùgbọ́n láti ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́, ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ àpọ́stélì. A wá sọ wípé àpọ́stélì ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó rí Jésù Kristi. Àwọn tó ìyẹn ni àpọ́stélì tó wà ní ìsọ̀rí kìíní, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó rí Jésù Kristi. Ǹjẹ́ Paul rí Jésù Kristi? Ẹ jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15. Tá bá wo ẹsẹ̀ 5, ó ní pé àti pé ó farahàn Kéfà, lẹ́yìn èyí ni àwọn 12, lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tí ó ju 500 lọ lẹ́ẹ̀kan náà. Apá kan tí ó pọ̀ jù nínú wọn sì wà títí di ìsinsìnyí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. Lẹ́yìn èyí ó farahàn Jákọ́bù, lẹ́yìn náà fún gbogbo àwọn àpọ́stélì. Ńbẹ̀ yẹn, kí ni Paul ń sọ? Paul ń sọ, ó ń sọ nípa bó ṣe jẹ́ pé òótọ́ ni pé Jésù Kristi jíǹde. Ó wá sọ wípé ara bóun ṣe lè fẹ́ fún dá àwọn ènìyàn lójú wípé Jésù Kristi jíǹde, òun ni wípé Jésù farahàn àwọn ènìyàn lẹ́yìn ìgbà tó jíǹde. Ó wá bẹ̀rẹ̀ sí í sọ orúkọ àwọn tó farahàn lọ́kọ̀ọ̀kan. Ó wá sọ wípé yàtọ̀ síbẹ̀ o, ó farahàn èèyàn 500, 500 lẹ́ẹ̀kan ṣoṣo. Ó farahàn Jákọ́bù, ó sì farahàn gbogbo àwọn àpọ́stélì. Ó farahàn gbogbo àwọn àpọ́stélì. Lẹ́yìn ìgbà tó sọ pé ó farahàn gbogbo àwọn àpọ́stélì, ẹ wá wo nǹkan tó sọ lẹ́yìn ẹ̀ tó bá kan ẹsẹ̀ 8. Ó ní pé àti ní ìkẹyìn gbogbo wọn, ó farahàn mí pẹ̀lú bí ẹni tí a bí síwájú àkókò rẹ̀. Nítorí náà, nǹkan tó ń sọ ní báyìí ni wípé òun náà rí Jésù, wípé bí Jésù Kristi bó ṣe farahàn gbogbo àwọn tó tọ́ka sí yẹn gẹ́gẹ́ bí àpọ́stélì, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Jésù Kristi bẹ́ẹ̀ ló ṣe farahàn òun náà. Tá bá padà sí ìwé Galatia tí à ń ṣàlàyé ẹ̀ gan, ẹ já lọ sínú ìwé Galatia orí 1 ẹsẹ̀ 1. Ó ní pé Paul àpọ́stélì kì í ṣe láti ọ̀dọ̀ ènìyàn wá, ṣẹ́rí báyẹn. Ó ní tàbí nípa ènìyàn, ṣùgbọ́n nípa Jésù Kristi àti Ọlọ́run Baba ẹni tí ó jí dìde kúrò nínú òkú. Nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn ni pé àpọ́stélì lòun, ó ní ṣùgbọ́n Jésù Kristi fúnra ẹ̀ ló yan òun gẹ́gẹ́ bí àpọ́stélì. A ó rí ìyẹn ni pé ìsọ̀rí kìíní ló wà. Àwọn tó pé Jésù Olúwa wa gan yàn gẹ́gẹ́ bí àpọ́stélì. Lóòótọ́ lóòótọ́ a ò rí àkọsílẹ̀ nípa Pọ́ọ̀lù nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. Ìdí ẹ̀ ni wípé nígbà yẹn kò tíì di onígbàgbọ́. Ṣùgbọ́n nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 9, a rí i pé ó di onígbàgbọ́ nínú níbẹ̀. A sì rí i pé òun náà rí Jésù Kristi. Nítorí náà gbogbo àwọn ohun àmúyẹ Tí àwọn yòókù ní tí a fi lè sọ wípé àpọ́stélì ni wọ́n, bẹ́ẹ̀ náà ni Pọ́ọ̀lù náà ni. Nítorí náà, mo ti ṣe àtúnṣe lórí ìyẹn. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì wa fún òní. A sọ wípé ó wà lára àwọn tó ń ṣe inúnibíni sí àwọn ọmọ Ọlọ́run nígbà tí kò tí ì bá Jésù Kristi pàdé. Èyí ń fi hàn wípé kò sí ibi tí ènìyàn, èyí ń fi hàn wípé kò sí bí ènìyàn ṣe lè burú tó tí Jésù Kristi kò lè yí irú ayé ẹni bẹ́ẹ̀ padà. Ṣá mọ̀ wípé nǹkan tí Paul fi ṣe pàtàkì nínú májẹ̀mú tuntun, màá sọ fún yín, òun ni wípé tá a bá pín májẹ̀mú tuntun sí mẹ́ta, ìdá méjì nínú mẹ́ta níbẹ̀ Paul ló kọ. Ìyẹn ni wípé kò sí bí èèyàn ó ṣe kọ́ nípa Kristi tí ò ní kọ́ nípa Paul, nítorí pé òun ló kọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ nípa Kristi. Ṣé ẹ mọ̀ pé Kristi gan ò kọ̀wé? Nítorí náà àwọn tó fún ní ìṣípayá láti kọ ọ̀rọ̀, láti kọ ẹ̀kọ́ nípa rẹ̀, Paul jẹ́ ọ̀kan nínú àwọn tó ṣe pàtàkì jù níbẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn 12 tó jẹ́ wípé wọ́n ṣáájú gan tó ń jẹ́ àpòstélì, díẹ̀ nínú wọn ló kọ̀wé níbẹ̀. Àwọn tó sì kọ̀wé ńbẹ̀, ìwé tí wọ́n kọ tá a rí kà náà ìwé májẹ̀mú tuntun kò pọ̀ tó èyí tí Paul kọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá ń wo ẹ̀kọ́ wa, ẹ lè máa gbọ́ Pọ́ọ̀lù, Pọ́ọ̀lù, Pọ́ọ̀lù. Kò ń ṣe wípé bóyá ọmọ lẹ́yìn Pọ́ọ̀lù ni wá, ẹnìkan ti fẹ̀sùn yẹn kàn wá rí. Ó ní pé Pọ́ọ̀lù lẹ máa ń sọ nípa ní gbogbo ìgbà, ṣé kò sí nǹkan mìíràn nínú Bíbélì ni? Nǹkan mìíràn wà nínú Bíbélì. A ó sì rí i pé ọdún mélòó láti fi ṣe ẹ̀kọ́ Bíbélì kò tí ì pọ̀. Kò sí ẹsẹ̀ Bíbélì Ọlọ́run ṣe ń ràn wá lọ́wọ́, kò sí orí Bíbélì tá à ní tọ́ka sí nígbà tó bá yá, nítorí pé a ó bẹ̀rẹ̀ sí mú àwọn ìwé kọ̀ọ̀kan láti ṣàlàyé wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú báyìí. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún wa ò ní pé nǹkan tó fà á tí Pọ́ọ̀lù fi ṣe pàtàkì nínú májẹ̀mú tuntun ò ní wípé òun ló kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a rí kà nínú májẹ̀mú tuntun, àti wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lónìí, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lónìí, nǹkan tí ó dúró lé lórí jù òun ni àwọn ẹ̀kọ́ tó jẹ́ wípé a kọ́ nípasẹ̀ Pọ́ọ̀lù. Ṣùgbọ́n kò ń ṣe Pọ́ọ̀lù nìkan, màá ṣàlàyé ẹ̀ bá bá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí ní oṣù yìí, màá ṣàlàyé ẹ̀ bí a ṣe lè rí wípé nǹkan tó kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kò yàtọ̀ sí nǹkan táwọn àpòsólì yòókù náà kọ́. Màá ṣàlàyé nípa ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú. Nǹkan tí mo kàn fẹ́ fi hàn wá òun ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó jẹ́ ẹni tó ń ṣe inúnibíni sí ìjọ. Àwa tá a bá máa ń ka Bíbélì wa, a ó ti mọ̀ yẹn dáadáa tẹ́lẹ̀. Tá a bá ka Ìṣe àwọn Àpọ́stélì orí ìkeje ẹsẹ̀ 58 títí di ẹsẹ̀ 59, yẹn ní ẹsẹ̀ 58 sí ẹsẹ̀ 59. Ó ní pé wọ́n sì wọ́ ọ sẹ́yìn òde ìlú, wọ́n sì sọ ọ́ lé òkúta. Àwọn ẹlẹ́rìí sì fi aṣọ wọn lélẹ̀ lé ẹsẹ̀ ọmọkùnrin kan tí à ń pè ní Sọ́ọ̀lù. Wọ́n sì sọ Stefanu lé òkúta, ó sì ń ké pe Olúwa wípé, Jésù Olúwa, gba ẹ̀mí mi. Ìyẹn ni pé nígbà tí wọ́n pa Stefanu, Sọ́ọ̀lù wà ńbẹ̀, torí pé Sọ́ọ̀lù náà ń pè ńgbà yẹn. Ṣùgbọ́n wà tó lọ sí àárín àwọn aláìkọlà tó yẹ pé wọ́n ń sọ èdè Gíríìkì, ní wọ́n bẹ̀ sí pè ní Pọ́ọ̀lù. Nítorí náà orúkọ kan náà méjèèjì, kò ń ṣe èèyàn méjì, kò ń ṣe orúkọ tó yàtọ̀, kò ń ṣe wípé bóyá orúkọ nígbà tó ń jẹ́ Sọ́ọ̀lù wípé ìpìlẹ̀ ogun kan wà tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú orúkọ yẹn. Nígbà tí Ọlọ́run á fẹ́ yí, tó fẹ́ yí ogun ayé rẹ̀ padà, tó fẹ́ tán ogun ayé rẹ̀, òun ni ó wá fún un lórúkọ míì. Rárá, kò ń ṣe Ọlọ́run ló fún un lórúkọ míì. Ní ibi tó ń lọ, ibi tó ti ń lọ wàásù, èdè tí wọ́n ń sọ, nǹkan tó túmọ̀ sí inú èdè tiwọn, òun ni wọ́n pè yẹn tí wọ́n fi pè ní Pọ́ọ̀lù. Nítorí náà, nígbà tí wọ́n ń pa Stefanu, nígbà tí wọ́n ń pa Stefanu, Pọ́ọ̀lù wà ńbẹ̀, ó wà ńbẹ̀ nígbà yẹn ni pé kó tó di onígbàgbọ́. A sì rí i pé ìtara ló fi sin, ló fi ń sìn, ló fi ń jọ́sìn gbà yẹn, nítorí pé ó rò wípé ọ̀nà tó jẹ́ wípé ó tọ́ nìyẹn, ó rò pọ̀ náà tó tọ́ nìyẹn. A ó sì rí i pé oríṣiríṣi àwọn èèyàn náà wà láyé òde òní tó jẹ́ pé wọ́n rántí ìgbà Kristi lólúwa àti olùgbàlà wọn, tó jẹ́ pé wọ́n ní ìtara fún nǹkan tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀sìn, tó jẹ́ pé ìtara wọn kò láfiwé, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀nà tí ò tọ̀nà wọn wà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Pọ́ọ̀lù ṣe. Pọ́ọ̀lù ní ìtara fún nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀sìn. Tá bá tiẹ̀ wo, tá bá wo ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 4 sí 7, ó ní pé bí èmi tìkára mi tilẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ara, bí ẹnikẹ́ni bá rò pé òun ní ìgbẹ́kẹ̀lé nínú ara, tèmi tilẹ̀ jù. Ẹni tí a kọ nílà ní ijọ́ kẹjọ láti inú kùkùté Ísírẹ́lì wá, láti inú ẹ̀yà Bẹ́ńjámínì, Hébérù, láti inú Hébérù wá, ní ti òfin Farisí li èmi, ní ti ìtara èmi ń ṣe inúnibíni sí ìjọ, ní ti òdodo tí ó wà nínú òfin mo jẹ́ aláìlẹ́gàn. Ṣùgbọ́n ohunkóhun tí ó ti já sí èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nítorí Kristi. Hallelujah. Nítorí náà ọ̀pọ̀ a ó rí i pé nǹkan tí Paul sọ yín báyìí, àwọn nǹkan tó lágbára ni. Ó ń sọ nípa ìgbésí ayé rẹ̀ nígbà tí ó ti gbà Jésù lólúwa tó gbàlà rẹ̀. Ó sọ wípé Hébérù lòun. Tá bá pé Hébérù lèèyàn nígbà yẹn, ìyẹn ni wípé láti inú ẹ̀yà Ísírẹ́lì. A rí i pé ó sọ pé láti inú kùkùté Ísírẹ́lì, ìyẹn ni pé láti inú gbòǹgbò ìpìlẹ̀ ayé òun, láti inú ẹ̀yà Ísírẹ́lì ló ti wá. Ó ní pé láti inú ẹ̀yà Bẹ́ńjámínì, inú ẹ̀yà Ísírẹ́lì ló ti wá. Ìyẹn ni pé ó mọ inú ẹ̀yà, ó mọ inú ìdílé tó ti wá. A ó sì rí i pé nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tí wọ́n fi ń yangàn láyé ìgbà yẹn ni gbogbo nǹkan tó ń sọ yẹn. Tó máa sọ, torí kí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ó wù wọ́n káwọn gan jẹ́ ará Ísírẹ́lì, ṣùgbọ́n nítorí pé wọn ò bí wọn síbẹ̀. Ó wá ń sọ pé tó ń yàtọ̀ wípé a bí òun sínú nǹkan yìí ni, a bí òun sínú ẹ̀sìn àwọn Ísírẹ́lì ni, a bí òun sínú ìdílé Ísírẹ́lì ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní. Nítorí ẹ̀sìn tí a bí wọn sí, nítorí ìdílé tá a bí wọn sí, ó jẹ́ ìdènà fún wọn láti wá sọ́dọ̀ Kristi. Ṣùgbọ́n irú àwọn bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti wá sọ́dọ̀ Kristi, nítorí pé àwọn nǹkan wà tí yóò ná wọn, yóò ná wọn. Àwọn ẹlòmíràn wà tó jẹ́ pé tó bá fayé ẹ̀ fún Jésù Kristi, tó bá gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, nǹkan tí ó ná ò lè pọ̀ lọ títí, nítorí pé bóyá àwọn mọ̀lẹ́bí ẹ̀ gan, bóyá Kristẹni ni wọ́n, tàbí bóyá wọ́n ń lọ sínú ìjọ, tàbí bóyá wọ́n sọ wípé irú ẹ̀sìn táwọn ń ṣe eléyìí, tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní fún wọn ní wàhálà kankan, tó jẹ́ pé wọ́n kàn sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe ó ti dàtún bí, ìyẹn ti da bẹ́ẹ̀ náà, tó jẹ́ pé kò sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a kojú. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé tí wọ́n bá gba Kristi lólúwa àti olùgbàlà wọn lénìí, wọ́n bẹ̀rẹ̀ sí lé wọn káàkiri ni, wípé àfi tí ẹlòmíràn tó jẹ́ pé wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ gan láti lè sọ wípé o ò lè ṣe bẹ́ẹ̀, o ò gbọ́dọ̀ dánwò. Irú àwọn ìdílé bẹ́ẹ̀ wà. Irú àwọn kan wà tó jẹ́ pé a bí sínú irú àwọn ẹ̀sìn bẹ́ẹ̀. Irú ẹ̀ ni nǹkan tí ó ṣe Pọ́ọ̀lù. Nítorí náà, láti lè fi dá wa lójú pé Pọ́ọ̀lù jẹ́ ẹni tó jẹ́ wípé ìgbàgbọ́ ẹ̀ nínú Kristi ó dá lójú, ó mọ nǹkan tí ó ná òun tó ń bá di onígbàgbọ́, tó ń bẹ̀rẹ̀ sí tẹ̀lé Jésù Kristi. Ṣùgbọ́n kí ni nǹkan tó sọ? Ẹ jẹ́ á wo ẹsẹ̀ keje. Ó ní ṣùgbọ́n ohunkóhun tí ó já sí èrè fún mi. Gbogbo àwọn àmúyẹ tó ti kọ́kọ́ sọ yẹn, àwọn nǹkan tó já sí èrè fún un nìyẹn. Ó ní ohunkóhun tí ó já sí èrè fún mi, àwọn ni mo kà sí òfo nítorí Kristi. Nítorí náà, ẹ jẹ́ n ka gbólóhùn kan tó wà nínú ìwé òwe wa ní tá a fi parí. A sọ pé gbogbo àwọn nǹkan tí ènìyàn lè máa kà sí ohun àmúyẹ ló gbé sẹ́gbẹ̀ẹ́ kan nítorí ìhìnrere Kristi, nítorí ìgbàgbọ́ rẹ̀ nínú Kristi, àti nítorí iṣẹ́ ìwàásù ìhìnrere tí ó ṣe. Àwọn nǹkan yẹn tó já sí èrè fún, àwọn nǹkan tó jẹ́ àǹfààní fún, ó gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe rí lénìí. Tí a ó bá sin Kristi, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n jẹ́ àǹfààní fún wa, tó jẹ́ pé ó tọ́ fún wa láti ṣe. Àwọn nǹkan tí ẹ wà tó jẹ́ wípé, àwọn kan wà tó jẹ́ wípé, tó jẹ́ pé ó wù wá láti ṣe, tó sì jẹ́ pé kò sí nǹkan tó burú ńbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé a ní láti gbé sí ẹ̀gbẹ́ kan nítorí ìgbàgbọ́ wa nínú Kristi àti nítorí iṣẹ́ tí Kristi gbé lé wa lọ́wọ́ láti ṣe. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.